Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV rédíò. Abẹ́òkúta la wà tá a ti ń ròyìn látẹnu Ládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ní wákàtí díẹ̀ sígbà tí a wà yìí, Ààrẹ Tinubu yóò forúkọ àwọn alákòóso ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣòfin. Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ti gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke ọjọ́. Lẹ́ ẹ̀ka ìròyìn okòòwò, CBN ṣàlàyé pé àwọn owó àtijọ́ yóò kúrò nílẹ̀ díẹ̀díẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ọkọ̀ òfurufú iléeṣẹ́ ológun jálulẹ̀ ní erékùṣù Greece. Ní agbọn aré ìdárayá, ikọ̀ Enyimba yóò máa gbéná wojú Al Ahly Benghazi, nígbà tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rẹ́mọ yóò máa wákò pẹ̀lú tilẹ̀ Ghana nínú ìdíje CAF. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ́ wa. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Níbi wákàtí 48 sígbà tí a wà yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa fi orúkọ àwọn alákòóso tó kù ránṣẹ́ láti fi wọ́n ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Aṣáájú nílé ìgbìmọ̀ aṣòfin ìyẹn Ọpẹ́yẹmí Bámidélé ló ṣaṣọ lójú ọ̀rọ̀ yìí lákòókò tó ń tẹ́ pẹpẹ ìwé kan fún ti sísàmì sí ọjọ́ ìbí rẹ̀ ní bó ṣe ń ṣe ayẹyẹ 60 ọdún lókè èèpẹ̀. Aṣáájú nílé ìgbìmọ̀ náà ṣàlàyé pé Ààrẹ Tinubu ni kò lè sí níbi ayẹyẹ náà látàrí ìpalẹ̀mọ́ fún àwọn orúkọ tí yóò fi ránṣẹ́ sílé ìgbìmọ̀. Ẹ̀wẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàrọwà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nílẹ̀ òkèèrè pé kí wọ́n fi ara wọn jìn láti ṣe àtúnkọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Tinubu ló fún ìpè yìí lánàá lákòókò ayẹyẹ àyájọ́ àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ òkèèrè léyìí tó wáyé nílùú Àbújá, níbi ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ ààrẹ ṣe ṣojú Ààrẹ Tinubu níbi ayẹyẹ náà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà. Ààrẹ Tinubu ṣèlérí fáwọn ọmọ Nàìjíríà nílẹ̀ òkèèrè pé ètò ìṣèjọba tòun yóò fààyè gba ìbáṣepọ̀ tó dán mọ́rán àti láti pèsè àyè tí yóò jẹ́ káwọn ọmọ Nàìjíríà ní ìdálẹ̀ kó ipa tó jọjú fún ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà. Ètò ayẹyẹ náà ni wọ́n ṣe agbátẹrù rẹ̀ láti ọwọ́ àjọ tó mójútó àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ òkèèrè pẹ̀lú àkòrí tí wọ́n pè ní ìfilọ́lẹ̀ nípa fífààyè gba àwọn ọmọ Nàìjíríà ní ìdálẹ̀ ní kíkópa fún ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó nílẹ̀ Nàìjíríà ti kéde ìyanṣẹ́lódì aláìnígbèdéke ọjọ́ ní alẹ́ àná. Ààrẹ fún ẹgbẹ́ náà yẹn oníṣègùn òyìnbó Emeka Orji tó ṣaṣọ lójú ọ̀rọ̀ yìí, ó fìdí rẹ̀ múlẹ̀ pé ìpinnu yìí lórí bẹ́ẹ̀ nínú ìpàdé kan tó wáyé nígboro Èkó láàrin àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ẹgbẹ́ ọ̀hún. Ìyanṣẹ́lódì yìí ló wáyé nínú ìpàdé táwọn ẹgbẹ́ náà ṣe lọ́jọ́ 5 oṣù yìí.
Níbi wọ́n ṣe fún ìjọba àpapọ̀ lọ́sẹ̀ 2 láti ṣe àmúṣe àwọn ohun tí wọ́n jọ fẹnu kò lé lórí nípa àwọn ohun tí ẹgbẹ́ náà ń béèrè fún. Agbẹnusọ nílé ìgbìmọ̀ aṣojú ìyẹn Tajudeen Abbas, nígbà tó wà nínú ìpàdé lọ́jọ́ Ajé pẹ̀lú àwọn ẹgbẹ́ oníṣègùn òyìnbó yìí, ó rọ̀ wọ́n pé kí wọ́n ní sùúrù fún ọ̀sẹ̀ 2 láti jẹ́ kí ilé ìgbìmọ̀ dá sí ọ̀rọ̀ ọ̀hún. Lánàá, iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀yìn àjọ DSS ló ti tún rọ́wọ́ tó gómìnà ilé ìfowópamọ́ àgbà nílẹ̀ Nàìjíríà tí wọ́n yọ nípò yẹn Godwin Emefiele, lẹ́yìn tí fàákájà wáyé pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ òun àjọ tó ń mójútó ọgbà ẹ̀wọ̀n nílẹ̀ Nàìjíríà. Rírọ́wọ́ tó Emefiele yìí ló wáyé ní gbàgede ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nígboro Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, lẹ́yìn tí onídàájọ́ Nicholas Oweibo gbà pé kí wọ́n gba onídùúró Emefiele pẹ̀lú 20 mílíọ̀nù náírà. Bákan náà ni òǹdàjọ́ náà tún pàṣẹ pé kí wọ́n fi Emefiele sọ́gbà ẹ̀wọ̀n títí dìgbà tí yóò fi ṣe kòkáárí àwọn ètò láti gba ìdúró rẹ̀, ṣùgbọ́n àjọ DSS yarí níbi wọ́n tún ṣe rọ́wọ́ tó ní àná. Ṣáájú ni Emefiele kọ̀ jálẹ̀ pé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn méjì tí àjọ DSS fi kàn án pé ó kó àwọn ohun ìjà ogun sí àkàtà rẹ̀. Òǹdàjọ́ ti sún ìgbẹ́jọ́ náà sọ́jọ́ 14 oṣù kọkànlá ọdún yìí fún ìgbẹ́jọ́ síwájú sí i. Ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà ti ṣe ìfìdímúlẹ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ láwọn ilé ẹ̀kọ́ ifáfitì nílẹ̀ Nàìjíríà, ní àjọ CONUA àti àjọ tó rí sí ohun tó ní ṣe pẹ̀lú àwọn oníṣègùn òyìnbó tó rí sí ìtọ́jú eyín nílẹ̀ Nàìjíríà yẹn ẹgbẹ́ NAMDA gẹ́gẹ́ bí ojúlówó ẹgbẹ́ tí òfin dá sílẹ̀. Ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ ifáfitì nílẹ̀ Nàìjíríà yẹn ẹgbẹ́ ASUU ló ti wọ́ àwọn ẹgbẹ́ náà, alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ àti àwọn òṣìṣẹ́ àti akọ̀wé àgbà fún ẹgbẹ́ àwọn olókoòwò lọ síwájú ilé ẹjọ́ ọ̀hún. Nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀ ní àná, ààrẹ ilé ẹjọ́ ọ̀hún ìyẹn òǹdàjọ́ Benedict Kanyip jẹ́ kó di mímọ̀ pé abala 27 ìwé òfin tó dá ẹgbẹ́ olókoòwò sílẹ̀ fi àyè sílẹ̀ láti ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ mìíràn ju ìkan ṣoṣo lọ. Bákan náà ni òǹdàjọ́ ṣàlàyé pé alákòóso fún ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ nígbà náà yẹn Chris Ngige àti akọ̀wé àgbà fún ẹgbẹ́ olókoòwò ní ẹ̀tọ́ àti agbára láti ṣe ìforúkọsílẹ̀ ẹgbẹ́ NAMDA àti CONUA láti jọ wà pẹ̀lú ẹgbẹ́ ASUU. Ìpẹ̀jọ́ tí ẹgbẹ́ ASUU pè ló ti wá jẹ́ ohun tí ilé ẹjọ́ ṣe ṣíọ̀ sí. Lánàá, àjọ tó rí sí àwọn ohun tó yẹ ní jíjẹ àti àwọn oògùn tó yẹ ní lílò nílẹ̀ Nàìjíríà yẹn àjọ NAFDAC ti jẹ́ kó di mímọ̀ pé jíjẹ àwọn èso léyìí tí wọ́n fi kámbáàdì àti àwọn ohun olóró mìíràn pọ́n ń ba àwọn aṣọ ẹ̀mí ró lára ènìyàn jẹ́. Gíwá òun ọ̀gá àgbà fún àjọ NAFDAC ìyẹn ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè kìlọ̀ pé láti máa jẹ àwọn èso tó pọ́n tìpátìkúùkù yìí ń fa àìsàn jẹjẹrẹ, kí ọkàn daṣẹ́ sílẹ̀, kí kíndìnrín má ṣiṣẹ́ tó sì lè yọrí sí ikú òjijì. Adéyẹyè ló sọ àwọn ọ̀rọ̀ yìí ní ibi ètò ìlanilọ́yẹ̀ léyìí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lẹ́kùn àríwá ìwọ̀ oòrùn ní Nàìjíríà láti jẹ́ kí wọ́n mọ ewu tó wà láti máa jẹ irúfẹ́ àwọn èso báwọn yìí. Ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ṣe ní ìpínlẹ̀ Kaduna lánàá. Adéyẹyè léyìí tí alábòójútó lẹ́ka ìgbéléwọ̀n àwọn oògùn àti iṣẹ́ ìwádìí ní iléeṣẹ́ NAFDAC ṣojú rẹ̀ níbi ètò ọ̀hún, ìyẹn Leonard Ọmọparíọlá, ó fìdí rẹ̀ múlẹ̀ pé láti máa lo oògùn fi pọ́n àwọn èso ló jẹ́ ohun tó lòdì àti pé òpin gbọ́dọ̀ dé bá àṣà búburú yìí láti ìsinsìnyí lọ. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti ṣèlérí pé ètò ìṣàkóso tòun ti ń ṣètò láti ṣe àtúngbéǹde àwọn iṣẹ́ àkànṣe òun ètò tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn láti máa ra àwọn ọjà lọ́pọ̀ yanturu lábẹ́ ìṣàkóso tó rí sí ètò káràkátà ti ìpínlẹ̀ Ògùn.
Gómìnà Abíọ́dún léyìí tó sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí àwọn oníròyìn ṣe fún nílùú Abẹ́òkúta. Ó sọ̀rọ̀ pé ètò ìṣàkóso tòun yóò tún ṣe àfihàn ètò iṣẹ́ àgbẹ̀ àti àwọn ohun amáratuni léyìí tí yóò jẹ́ kóríyá fún àwọn àgbẹ̀ láti ṣàtìlẹ́yìn fún wọn nínú ìmúgbòòrò bá pípèsè oúnjẹ lọ́pọ̀ yanturu. Abíọ́dún sọ̀rọ̀ pé ní ṣíṣe ètò láti ra àwọn ọjà lọ́pọ̀ yanturu yóò jẹ́ kí ìjọba máa ra àwọn oúnjẹ tó pọ̀ pẹ̀lú ẹ̀dínwó. Bákan náà ni Abíọ́dún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ètò pínpín iná agbára léyìí tí ètò ìṣèjọba rẹ̀ ṣàtìlẹ́yìn rẹ̀ níbi oṣù díẹ̀ sẹ́yìn yóò fún ìpínlẹ̀ láǹfààní láti má ṣe jẹ́ kó rọ̀gbọ̀kú lé epo bẹtiró òun dísù fún àwọn ọlọ́kọ̀ èrò bí kò ṣe nílò afẹ́fẹ́ gáàsì. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta. Ìròyìn okòòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn aré ìdárayá la ó máa kà sí etí ìgbọ́ wa báyìí. Ní agbọn ìròyìn okòòwò, Ilé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà CBN ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ìgbésẹ̀ ti ń lọ láti gba àwọn owó àtijọ́, ìyẹn 200 àti 500 náírà nílẹ̀ díẹ̀díẹ̀. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, adelé gíwá fún CBN ìyẹn Fọláṣọdún Ṣónúbí, ó fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn owó àtijọ́ yìí yóò kúrò nílẹ̀ díẹ̀díẹ̀ nígbà tí tuntun yóò sì rọ́pò wọn. Ó ṣàlàyé pé CBN ti ń fi tuntun pààrọ̀ àwọn tó jẹ́ ti àtijọ́ yìí níbi àwọn ilé ìfowópamọ́ ti ń béèrè fún un. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè. Ọkọ̀ ológun ojú òfurufú tó jẹ́ arógundádé arógunmásá nílùú Greece ló ti já lulẹ̀ báyìí ní erékùṣù Greek tí ṣe ti Evia, lẹ́yìn tó sì ṣekú pa àwọn ọmọ ológun méjì. Àwọn awakọ̀ òfurufú náà ń gbìyànjú ní bíbá iná tó là lára ọkọ̀ náà wọ̀yá ìjà kó tó di pé ọkọ̀ náà já lulẹ̀ ní erékùṣù ọ̀hún. Iléeṣẹ́ ológun nílùú Greek ti kéde ọjọ́ 3 láti ṣọ̀fọ̀ àwọn ológun awakọ̀ òfurufú náà léyìí tí wọ́n jálẹ̀ sí nínú ìjàmbá ọ̀hún. Ní agbọ̀n eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù nílẹ̀ Nàìjíríà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enyimba ni wọ́n ti mú báyìí níbi wọn yóò ṣe máa wàákò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Al Ahly Benghazi nínú ìdíje ṣáájú èyí tí yóò bẹ̀rẹ̀ ti ìdíje CAF. Èyí ló ṣẹlẹ̀ lórí àná nínú ìṣàlẹ́ṣà kan fún tọdún 2023 sọdún 2024 tó jẹ́ ti ìdíje àgbà ọ̀jẹ̀ ní bó ṣe ń wáyé ní olúléeṣẹ́ àjọ CAF tó wà nílùú Cairo ní orílẹ̀-èdè Egypt. Ẹni tó bá borí yóò máa figagbága pẹ̀lú AS Cotton ti ilẹ̀ Cameroon àti ASEC Mimosa ti ilẹ̀ Ivory Coast nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Ẹ̀wẹ̀, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Stars ni wọ́n yàn láti kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbọ̀jẹ̀ ní ilẹ̀ Ghana ìyẹn Medeama. Ẹni tó bá jáwé olúborí nínú ìdíje náà yóò máa wákò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Horoya ti ilẹ̀ Guinea nínú ìdíje tó kàn. Ẹ̀wẹ̀, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bendel Insurance yóò máa gbéná wojú ASO Chlef tilẹ̀ Algeria nínú ìdíje tó bẹ̀rẹ̀ ṣáájú ìdíje ife àjọ CAF. Insurance léyìí tó ń padà fojú hàn nínú ìdíje ni yóò máa kojú RS Berkane nínú ìṣìkejì ìdíje tí wọ́n bá lè fakọyọ láti lè borí. Bákan náà ni ikọ̀ Rivers United ni yóò ní sùúrù fún ìgbà díẹ̀ láti mọ àwọn tí yóò máa bá ta kàngbọ̀n nínú ìdíje tó bá kàn níbi wọn yóò ṣe máa kópa nínú ìdíje kòmẹsẹ̀-ó-yọ Eto League Vigilante àti ti Zinga Cup. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé tó ti Ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀ TV rédíò nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àkàá ṣe dígbà wípé ní wákàtí díẹ̀ tí í ṣe wákàtí díẹ̀ sígbà tí a wà yìí, Ààrẹ Tinubu yóò forúkọ àwọn alákòóso ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣòfin. Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó nílẹ̀ Nàìjíríà ti gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke ọjọ́. Ní agbọn okòwò ni a ti jẹ́ kó di mímọ̀ pé CBN ṣàlàyé pé àwọn owó àtijọ́ yóò kúrò nílẹ̀ Nàìjíríà díẹ̀díẹ̀ nígbà tí wọ́n yóò fi tuntun rọ́pò. Ní ẹ̀ka ìròyìn ilẹ̀ òkèrè, ọkọ̀ òfurufú jálulẹ̀ ní erékùṣù Greece. Ní agbọn aré ìdárayá ni a ti jẹ́ kó di mímọ̀ pé ikọ̀ Enyimba yóò máa gbéná wojú Al Ahly Benghazi, nígbà tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Stars yóò máa wàákò pẹ̀lú ikọ̀ Ghana nínú ìdíje ife CAF. Èmi Ọládòkè Adéolú náà ni mo ṣe àwọn àkójọpọ̀ ìròyìn wọ̀nyí tí mo sì mú wá sí etí ìgbọ́ wa. Ẹ ṣeun púpọ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ máa yáṣẹ́ o.